Pé à ń bọ̀. Ṣé mọ̀ pé kò ń ṣe pé a wá lo many hours ń bì. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní àná, òun ni a ṣe ń sọ lórí ẹ̀, lórí Ọ̀kanlọ́mọ àti ìyàwó tí ó fi sílẹ̀ àbí ìyàwó tí ó kó kúrò nílé ẹ̀ látara àwọn ìwà burúkú tí ó ń wò fún arábìnrin. Arábìnrin náà kúrò nílé ẹ̀ ní àná finally, ṣùgbọ́n èyí tó yẹ kí arábìnrin náà lè kó àwọn ẹrù ẹ̀ pẹ̀lú àlàáfíà, ẹjọ́ òṣì ni ó ń rò. Kódà gbogbo nǹkan tí arábìnrin yìí kó tó rà, ó ní à ó ti kólé tán, ó ti kólé tán, à gbogbo lé ló ti kó, kò jẹ́ kó kó gbogbo ẹ̀. But unfortunately, mo tẹ́ ẹ̀ mọ̀ bí tí mo bá ti bẹ̀rẹ̀ bọ́, máa bẹ̀rẹ̀ níbì kan náà. Conversation ni èmi tiẹ̀ wá play lénìí, èyí tí mo kó lórí fóònù Ọ̀kanlọ́mọ nígbà tí wọ́n ń kó ẹrù. Ẹjọ́ ṣà ló ń ro, ẹjọ́, ẹjọ́, ẹjọ́ ló ṣà ń rò, ẹjọ́, ẹjọ́, fẹ́ ẹjọ́ ba ayé jẹ́. Ṣebí ẹni tó fẹ́ kó ẹrù, ẹni tó kọrin fún pé ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ o, Ọ̀kanlọ́mọ yìí ò lè dá wóró. Ó ṣà ń rojọ́, ó rojọ́, ó rojọ́. Níbi kan tiẹ̀ tún wà, ó tún mú sí arábìnrin yìí lórí, ó tún mú sí lórí. A ọ̀tá ni ṣọlá àwọn ọ̀tá wa, ibi tá a dẹ̀ ti ń bọ̀, ó jí ọ, ó jí ọ. Ẹja àgbọ̀, ẹja àgbọ̀ láti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀.
Wọ́n mọ̀ mi lọ, èmi bẹ́ẹ̀ wọ́n kọ̀ mí lọ lọ́jọ́ yẹn.
Kí n tó play eléyìí, àǹtí, ó bá wo picture kan tí ó wà lọ́ndà screen ẹ̀, ẹ wo bó ṣe kó fóònù méjì dání níbẹ̀. Kí ló ń ṣe? Ó ń record, ó ń record ni o. Ẹ wo bí ayé ẹ̀ ṣe bàjẹ́, ẹ wo ayé ẹ̀ bó ṣe bàjẹ́, ó wá ń record. Ẹ wá ní kí ló fẹ́ fi record yẹn ṣe? Ó fẹ́ wá play enter, ìwá play enter jàre, ọmọ rẹ bí yan record yẹn, ó fẹ́ wá play enter. Ọlọ́run ló ní kọ́ wọn correspondence wa kọ́ tètè kọ́ rí picture yẹn gbé dáadáa. Ẹ̀hẹ́n. Ẹ imagine, ó ń record wa, fóònù méjì ló fi ń record. Ṣé mọ̀ pé ní àná mo ní ó ń record ìyá Alájà Kúdí nínú apá kan nínú audio ta ni ìyá yẹn tún ní má record mi ò kò gbọ́ o. Ó tún wá ń kọrin, ó ṣà ń kọrin ọ̀tẹ̀, àwọn orin jákujáku. Ṣùgbọ́n ẹ jẹ́ àgbọ̀ yìí tá a fẹ́ gbọ́ lálẹ́ yìí, gbébùnú tá a fẹ́ ṣe lálẹ́ yìí, ẹ má bínú, ẹ gbọ́.
Kí ló wí?
Ibi tí orí bá ti wá wà bẹ́ẹ̀, wà sọ̀nà.
No, má worry.
Ẹni tí wà lẹ́kọ̀ọ́.
Má worry o, mi ò bẹ́ẹ̀ bá.
Ṣẹ gbọ́ nǹkan tó wí ń bẹ̀ yẹn? Ẹ rí i pé òun ló ń record, ó ní everything wà ń record. Kéèyàn wá gbé, ṣé bẹ́ẹ̀ ni tó fẹ́ kẹ́rù ẹ̀ wá jẹ́ kó kẹ́rù ẹ̀ ní àlàáfíà, láyọ̀ àtàlàáfíà ni. Ẹ imagine, ẹ jẹ́ àgbọ̀lọ̀ bá gbọ́.
Wọ́n mọ̀ mi lọ, èmi bẹ́ẹ̀ wọ́n kọ̀ mí lọ lọ́jọ́ yẹn.
Ibi tí orí bá ti wá wà bẹ́ẹ̀, wà sọ̀nà.
No, má worry.
Ẹni tí wà lẹ́kọ̀ọ́.
Má worry o, mi ò bẹ́ẹ̀ bá. Èmi ò máa bẹ́ẹ̀ sọ nǹkan kan. O tún máa gbé fífà yẹn lọ, àbí? Lọ etí sẹ́ ẹ ti fi sísàlẹ̀, àbí? Ṣé kí wọ́n
Ní freezer yìí tí arábìnrin yìí ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ó ní má gbé freezer yìí lọ. Ó máa ń jà sí freezer yẹn, máa ní ó ní à freezer méjì ò lè wà lé, kó gbé lọ, kókó méjèèjì lọ. Meanwhile, òun kọ́ ló ní, òun kọ́ ló rà o. Wàá mọ̀ pé òun kọ́ ló ní, òun kọ́ ló rà o. Ó wá ń sọ bìkan, ó ní ẹ ṣe ẹ ó ní ṣe bẹ́ẹ̀ ni mo bẹ́ẹ̀ gbé wọlé, èmi ṣáà mo gbé wọlé. Arábìnrin yìí ní èmi ni mo ra freezer mi, $120 ni mo san. Ó ní ṣe bẹ́ẹ̀ mi mo gbé wọlé, nítorí pé òun ló gbé wọlé yẹn. Ó wá wò pé ẹ ó ti di tòun ni, torí òun kọ́ ló ra o. Kí àwọn kọ̀ pé ọkọ ẹ̀ alágbáyà wá bá mi gbé fíríjì, ó ní ìdí tí kò fi lè gbé lọ nìyẹn, torí òun lòun ló gbé wọlé. Ẹ má gbọ́, yá má gbọ́.
Gbé fífà yẹn lọ kí sílẹ̀kùn ẹ̀. Ẹ̀mí mi mọ́ra kọ́ mi. Wọ́n kọ́ jẹ́ Ṣakiru. Ṣakiru. Mo sanwó mi 120 ni mo rà.
Ṣakiru. Èmi á fún ẹ. Èmi á fún ẹ. Àǹtí mi.
Arábìnrin yìí tó fún un pé ok, ó ní má gbé lọ ẹ̀yìn torí ó ní ṣe bóun lòún gbé wọlé. Ó wá ní ok, nǹkan tó ṣẹlẹ̀ ní pé mo tún bùn ẹ́. Arábìnrin yìí wò pé èyí tó jẹ́ òun lógún ní pé àlàáfíà òun, ẹranko lòun bá gbé láti jọ́ yìí, pé ẹranko lòun bá gbé láti jọ́ yìí, èyí tó jẹ́ ok, ó fẹ́ fíríjì ìyẹn tún jẹ́ ń yà ó dá mọ́ fún ẹ, mo bọ̀ ọ́ tó bá yẹ fíríjì ló ń jẹ́ ń yà ó lóun bùn ó bọ̀ ẹjọ́. Ẹ jẹ́ ẹ má bínú jàre, òtútù yẹn pọ̀ ni, mo kàn lọ mo lọ tan heater yẹn díẹ̀. Ó ní tó bá yẹ pé freezer ni ara ìṣòro Ṣakiru, ìṣòro ẹ̀, ó dà mo tún bùn ọ́ ní freezer. Ṣé mo pé àwo ó jà ọ̀tọ̀ ló fi jà sáwo káà, ó ti ń kó gbogbo ẹrù lọ, ó ti ń kó gbogbo ẹrù lọ, ọ̀tọ̀ ló jà sí ṣíbí o. Fíríjì lélẹ́yìí, ó tún jà sí fíríjì, má gbọ́ lọ.
Àtọ̀mú ni kò fi mí lẹ̀ gẹ́gẹ́ tẹ̀lé lọ́nà. Ilé ẹ̀kọ́ ní láti bá mi rojọ́.
Ẹ̀rẹ̀ media, kí ló ń jẹ́ media? A nílò against ẹ̀. Àní kó tiẹ̀ má pa òun ni èyí tá a wà after. Ó ti pa woman yìí tán. Ó ti pa, ó wá ń pàrọwà ha. Kùdí wọ́n máa lò against ẹ̀, ìwọ fílẹ̀ wọ́n lò against ẹ̀. Ìwọ ni kó o yẹrẹ ẹ̀ wò, ìwọ náà wò. Nígbà tí Bọ́lá jáde, ó ní olórí burúkú ni bàbá yín o. Ó ń sọ fún àwọn ọmọ ẹ̀ pé bàbá yín yẹn olórí burúkú ni o. Ṣé ó wá ń ṣèṣe olórí burúkú ń sìn? Olórí burúkú tárábìnrin yẹn pè ẹ́. Ṣé bí iṣẹ́ ẹ̀ ló ń ṣe ń sìn? Ẹ̀ ń Ṣakiru, iṣẹ́ ẹ̀ ló ń ṣe ń sìn. Ìwọ náà wò ó, tún wá kó wo nínú píkà yẹn sìn, ó kó kámẹ́rà méjì dání, òun record ìyá oníyàá. Ṣé iṣẹ́ olórí burúkú kọ́ nìyẹn? Ẹ wàá máa ṣe àwọn ìwà burúkú, wàá máa ṣe nínú ilé, wàá ní ah, media ò gbọ́dọ̀ rí o, media ò gbọ́dọ̀ rí o. Ìwọ fi media lẹ̀. Ẹni tó fún mi one star yẹn ó ṣe, ṣùgbọ́n ẹ lè fún mi ju one star lọ. Ẹ má fún mi one star. Anyway, ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Ṣé o bẹ̀bẹ̀ ní àbùkù ọ̀rọ̀?
Ó ní òun mọ̀, ó ní I know everything about media. Ó mọ anything about media. Ẹ ó mọ Islamic fracas, Islamic fracas yẹn náà ó mọ bó ṣe yẹ kó mọ̀. Ó mọ nǹkan tó ń pè ní fracas. Torí pé ó dàbí ìgbà tí mò ń kọ́ ẹ pé no bí wọ́n ṣe ń ṣe rè. Torí ń jọ́ kínní àná tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n ní ah, Ṣakiru ò ní jáde. Ẹ́ mo ní kò tó bẹ́ẹ̀, ó máa jáde. O gbọ́dọ̀ tí mo ń sọ pé ẹ ọ̀rọ̀ yìí, Ṣakiru ò ní ṣe kí ni kò, mo ní kò tó bẹ́ẹ̀, ó máa jáde. Ó padà jáde. Ìwọ ọmọ media, ó mọ media, ó ń purọ́ ni. So òun mú sí arábìnrin yìí lórí pé ah, mo mọ media, ah, mo mọ media, media máa padà lọ against ẹ̀. Ìwọ filẹ̀ filẹ̀. Ṣùgbọ́n orí burúkú tí wọ́n ṣe yìí ni à ń sọ lọ́wọ́ báyìí. Ẹ Abibat, thank you jàre, thank you. Ẹ̀yin lẹ value ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ ń bì, ẹ̀yin lẹ fún wa ń star. Àwọn yòókù ń value ẹ̀, wọ́n kàn máa wá ń gbọ́ ni, kò dẹ̀ dáa. Ẹ máa gbọ́ lọ.
Blackmail yourself against culture.
Ọlọ́run ṣàánú wa.
Ó ní òun blackmail ara ẹ̀ for in future ni. Ó ní nǹkan tó ń ṣe ń sìn kó ń blackmail ara ẹ̀ in future. Filẹ̀ Ṣakiru, jẹ́ kó blackmail ara ẹ̀, ẹ́ jẹ́ kó blackmail ara ẹ̀ ẹ́.
Èmi tẹ̀lé òtẹ̀ rí blogger. Ọ̀nà ó ní
Ó ní èmi àwọn bó ṣe accuse arábìnrin. Èmi ń sọ fún ẹ pé fóònù ẹ àjọ ń lò ní. Nǹkan tó record náà ni mo dẹ̀ ń play.
Fóònù tó ń lò, àjọ ń lò ní. Ó ní àwọn ọ̀tá àwọn, èmi ò ń ṣọ̀tẹ̀, àbúrò mi ló jẹ́ ẹ̀. Àbúrò mi ló jẹ́ ẹ̀, báwo mo ṣe máa mú ẹ lọ́tàá? Tó o bá ṣe nǹkan tó dáa, èmi máa bá ẹ wí ni. Máa jẹ́ kó o mọ̀ pé náà nǹkan tó o ṣe yóò dáa, iye tó o ṣe ń sìn kò dáa. Ó lè ti torí pé o fẹ́ fèèyàn gbàwé kó wá máa treat ẹ̀. Ẹ̀ ń Ṣakiru, o fẹ́ fi gbàwé, o lè máa treat ẹ̀. No, it's not done anywhere. Ó wá ní ìwọ tó o ti kọrin tó ti ní -1, ìṣòro ayé ẹ ó ti -1. Ìwọ náà ló tó wá ní à media ní, à media ní, oh, understand the media. Ìwọ filẹ̀ kò understand media, kí ló kò ń pẹ̀lú media? Ṣèbí wọn ló record. Anyway, já a máa gbà.
Ìyá ẹ̀ tó ń fa tábà.
Ìyá Kẹsẹ̀tì jẹ́dúgbọ́, a ní ìyá Kẹsẹ̀tì ń fa tábà sẹ́. Ìdí tí ìyá yẹn fi ń ṣe wọ́nranwọ̀nran nìyẹn. Ìdí tó fi ń ṣe wọ́nranwọ̀nran nìyẹn. Ó máa ń fa tábà lóòótọ́, òun lẹ́tún ti gbọ́ yẹn. Ó ń fa tábà. Ẹ̀ ń gbọ́.
Ẹbí ò jàjà orí Facebook. Okay, wọ́n dákẹ́. Ẹ̀yà. Okay. Èmi ní ọkàn tèmi balẹ̀ ní. Ah, nínú ọ̀rẹ́. Láyé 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 ọmọ ọmọdé ọ̀sẹ̀. Láyé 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 ọmọ ọmọdé.
Ah, Ṣakiru, ó tún parọ́ nú àwẹ̀. Ilẹ̀kùn àlùjọ́nù ẹ̀ ó ti tì. Ó yẹ kó ṣílẹ̀kùn nọ́lẹ̀ fún ẹni. Òun parọ́ nú àwẹ̀. Ó tún ní ọ̀nà arábìnrin yìí. Ó yẹ kó lọ́n tiẹ̀ kó tilẹ̀kùn àlùjọ́nù ẹ̀ fún ẹni. Ah, ìwọ tó tiẹ̀ gbé Kùránì sí tó ní ah tó bára ẹ̀ sí wò tó gbé Kùránì dání, kí ló lè ṣe? Tún parọ́ nú àwẹ̀. Anyway, à ń gbọ́.
Láyé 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 ọmọ ọmọdé. Ọmọ ọ̀gá. Ní ìgbà tí mi ò gbà tí mi ò gbà wẹ̀. Ọ̀pọ̀ ọkọ̀ mi rí. Ah, láyé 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 ọmọ ọmọdé ọ̀sẹ̀.
Nǹkan tó ń try láti ṣe ń bì ní pé ṣé mọ̀ pé Ṣakiru ń record, right? Then àwọn mo nà ẹ́ rí, à mo nà ẹ́ rí, àdàbí tí mo bá nà ẹ́ rí yẹn, ó ń record ẹ̀ for a purpose ni pé ẹ ṣáà gbọ́ pé mo sọ pé mo ò ná rí. Arábìnrin yìí dẹ̀ yìí insist pé ah, tó fọ́ mi lórí tẹ́jẹ̀ ń yọ, ó tún purọ́. Arábìnrin yìí ó tún kà lára pé ah, nínú àwẹ̀, irọ́ ló ń pa inú àwẹ̀ Ṣakiru. Anyway, ṣẹ́rí ẹ mọ̀ nǹkan tí àwọn kan wà a máa ń pè wọ́n, wọ́n fún wọn lórúkọ tí wọ́n bá fẹ́ pe Ṣakiru ńgbà míì, àwọn á pè ní irọ́ lọ́mọ. Tí wọ́n a bá fẹ́ pe Lizzy ńgbà míì, á ní irọ́ ló gbé dání. Ìyẹn máa ń gbé irọ́ dání all the time ni, irọ́ ló máa ń gbé dání. Nítorí pé tí wọ́n bá ti wò wọ́n, ìyá wò pé ẹ rí pé irọ́ ni wọ́n máa ń pa. Wọ́n mọ expert ni wọ́n, wọ́n parọ́ míì báyìí, wàá rò pé òótọ́ ni, right? Ó dàbí ìgbà tí Lizzy ní ah, bí ó ti gba gbogbo owó mi tán. Ṣẹ́rí ń sìn tí mo gbé kinní jáde pé wọ́n ò san owó yẹn fún pàápàá, wọ́n ò san fún anybody débi pé ṣẹ́rí pé kò lè sọ̀rọ̀. Mo ti ń rìn pàdé àwọn tí wọ́n ń purọ́ láyé. Tọ́ba tiẹ̀ ní í sọ gbogbo àwọn obìnrin tí Ṣakiru ń fẹ́ yẹn, ó kàn waste time ẹ̀ ni. Láti gan ò fit Lizzy, Ṣakiru ló fit Lizzy. Mo ṣeré o, mo ń sọ òótọ́ ni o. Wọ́n fit ara wọn, wọ́n mọ irọ́ padà jẹ́. Anyway, ẹ yá máa gbọ́ eléyìí lọ, ẹ yá àṣefọ̀rọ̀ Lizzy lọ, ọ̀rọ̀ Lizzy jọ mi à ń gbọ́.
La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha illallah Muhammadu Rasulullah. Ah, kábíyèsí, kábíyèsí Ọlọ́run. Ah, báwo ni mo ṣe bá onírọ̀ ṣe ní ìdẹ́ ń ṣe onírọ̀ inú mi mọ̀. Ọ̀pọ̀ ọkọ̀ mi rí, ọ̀nà mi ní sí, lójú mi kú. Àjàbí nínú àwẹ̀ yìí.
Ṣé gbogbo ọmọdé náà sọ ìtura pé mo kọ̀ parọ́ mọ́ ẹ lọ́kùn ọmọ wọn?
Nǹkan kan ṣẹlẹ̀, network yẹn, ṣé wọ́n flag ẹ̀ ni? Ẹ̀yà agbádùn ṣó yìí. Ó mọ̀ pé òun record, right? Ló fi ń sọ pé àdàbí tí ń bá fọ́kùn ẹ̀. Arábìnrin yẹn dẹ̀ ní à. Ó ń pa adúró ọ̀rọ̀ inú àwẹ̀, inú àwẹ̀ ló wà. Ó ń ká arábìnrin yìí lára pé à ilẹ̀kùn àlùjọ́nà ẹ̀, ó yẹ kọ́ lọ́n tì í báyìí ni, ó yẹ kọ́ lọ́n tì í kó bẹ́ẹ̀ ṣí ti nọ́lẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ àmà gbọ́dọ̀.
Okay, kò sí wàhálà. Okay, oh Lord. Ah! Ṣé mo bẹ́ẹ̀ sọ pé ọ̀nà mi? Ọ̀nà tí màá tẹ̀ ẹ́, wọ́n ti sọ pé lórí ìkọ́ni. I never say you
Orí ò pé, orí ẹ̀ kò pé. Tí bá dẹ̀ ní orí ẹ̀ ò pé, kò pé ni. Nínú fídíò tí ó wà ń tà tí arábìnrin yìí náà ní stroke, gbogbo èèyàn ló gbọ́. Arábìnrin yìí ò sọ ń bẹ̀ pé ó na òun lòun fi ní stroke. Fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ tún fídíò yẹn wò, kò sọ ń bẹ̀ pé ó nà mí ni mo fi ní stroke o. Ó ní ìrònú ẹ, àwọn nǹkan tó ń ṣe fóun, òun ló jẹ́ kóun ní stroke, ló jẹ́ kó ní partial stroke. Kò la etí ẹ lẹ̀, torí tó o bá ń gbọ́rọ̀, àwa máa ń gbọ́rọ̀ dáadáa. Bàbá gbọ́ ọ̀rọ̀ yẹn, a máa wá internalize ẹ̀, àwa wò pé òkè nǹkan tó ń sọ nìyí. Níṣẹ́ wọ́n fẹ́ máa manipulate, wọ́n fẹ́ máa gba sí recording, àbí à ń gbọ́.
Èmi sọ̀rọ̀.
Ẹ̀yin ara ẹ̀yin ògo Ìlọrin gan, ẹ máa ń fọ́ nígbà. Ṣé wèrè yìí lẹ fi ṣe ahọ́n yín? Wèrè yìí lẹ gbé award fún? Ẹ mọ̀ pé shame ni. Useless boy yìí lẹ gbé award. Mo bú yín o, mo kàn ń sọ ni o pé shame ni. It's a very I don't know what to use to qualify him, but shame ni. Tó bá dẹ̀ ti ń shame báyìí, á máa shame ẹ̀yin náà ni. Anyway, ẹ jẹ́ àmọ́ gbọ́dọ̀. Ẹ̀gbọ́n ẹni wèrè tó ti kọrin pé ẹni máa lọ kó máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ o, ọ̀kan lọmọ yìí ò lè dáwọ́rọ́. Orin yẹn tẹ̀ jó orin bàbá Àṣàkẹ́, bàbá orin tí bàbá Àṣàkẹ́ máa ń kọ, ẹni máa lọ kó máa lọ. Ẹ wá ní ah Kúdí, ọmọ pé ọ̀tá pọ̀, ọ̀tá pọ̀ adúrò. Ṣé àmọ̀ pé ó ti disgrace arábìnrin yìí ta ní inú lẹ́yìn? Ó ní ọ̀tá pọ̀ láàrin wa. Ó ń try, tó bá wo nǹkan tó ń try láti ṣe, ó ń mu sí arábìnrin yìí lórí, ó ń mu sí lórí ń bẹ̀ yẹn ni o. Wọ́n ní ṣé mo tó bá yẹn yẹn Ṣakiru ọkọ mi, lóòótọ́ dẹ̀ ní ọ̀tá pọ̀. Bóyá o fẹ́ ẹni tó ṣe eléyìí náà, the same person tó ṣe eléyìí, the same person náà ló tún record ìyá arábìnrin níta. Wọ́n náà ṣáà rí kámẹ́rà méjì lọ́wọ́ ẹ̀, kámẹ́rà méjì pàápàá ló ń lò. Máa gbọ́ lọ.
Ó lè wà ní ẹ̀kọ́ ní sẹ́yìn àdàbà ẹjọ́ tí mo ti fẹ́ nínú ìrìnàjò àti bá gbójú obìnrin kọ̀ọ̀kan ọdọ́ bá obìnrin kan.
Ó ní àdàbí, ó ní tí òun bá bá obìnrin míì sùn, ó fi kílọ̀sì sí o. Ó ní ìjọ tí mo ti fẹ́, àdàbí tó bá jẹ́ pé mo bá obìnrin míì sùn nínú Maryland yìí. Sórí kílọ̀sì tó wà ńbẹ̀, àdàbí tó bá jẹ́ pé mo bá obìnrin míì sùn nínú Maryland yìí, outside Maryland, kò sọ outside Maryland. Ó ní nínú Maryland tí wọ́n jọ ń gbé yẹn, àdàbí tó bá jẹ́ mo bá obìnrin míì sùn. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o, ó yá, máa gbọ́ lọ.
Àwọn tí wọ́n ń sọ yẹn, ilé wọn náà bá bẹ́ẹ̀.
Àwọn nǹkan ló ń tàn. Ìwọ́n tó ti bú arábìnrin ìyẹn nìkọ́kọ́. Mo rò pé ẹ̀ẹ̀mejì lárábìnrin yìí lọ kó ẹrù. Ọjọ́ àkọ́kọ́ tí arábìnrin yìí lọ kó ẹrù ní ọ̀dọ̀ Ọ̀kanlọ́mọ, Ọ̀kanlọ́mọ ń kọ́ Ó dẹ̀ ní happy birthday to ìyá ìyàwó òun tó bá ọmọ ẹ̀ wá kó ẹrù nílé ọkọ ẹ̀. Mo rò pé àwọn kan pè pé à orí ò pé, kí ló kọ́ yìí? After 15 minutes, ṣé bàbá wa ti screen munch ẹ̀ pé à orí ọmọ yìí ò pé lóòótọ́. After 15 minutes tó post ẹ̀, ó bá yọ kó bá dàbẹ́ ẹni pé mò ń purọ́, mo ní bì. Ok, mo rò pé tó bá wo ojú screen ẹ̀ wò ni, ó ní today, ìyẹn ní on the 15th, the same person tó ń sọ̀rọ̀ nsìn, ó ní on the 15th gbà tí arábìnrin kan lọ, ó ní, "I celebrate mother-in-law's birthday, who also accompanied her daughter to pack their belongings in my house. Happy birthday to you, ma. Many happy returns." Ẹ̀dùn, ṣé ó pọ́n arábìnrin, ó pọ́n ìyá yẹn lé, ìyá ṣe 75 lọ́pẹ̀ ìyá yẹn àbí 80? Ṣé ó pọ́n lé ní àbó ń tàbùkù ẹ̀? Gbàtọ́ dé on the 16, ẹgbẹ́ ọ̀rọ̀ tí ó ń sọ. Ó ní mo mọ̀ ká aláǹgbá ti lanu, ògiri ti lanu. Àwọn tí wọ́n lè ń ṣe báyìí, ṣó mọ̀ pé a ṣe bẹ̀rẹ̀ kọ́ rèé? Ẹni pé orí ò pé. Ṣe ẹni pé orí Ṣakiru ò pé? Ẹ máa gbọ́ lọ.
Ilé ẹ̀kọ́ abẹ́ kan tó wà wáyé kó fi ọkọ ẹ̀ lẹ̀. Èmi gbà kára pé ọlọ́ sí kára pé àti ìgbà máa rí lélẹ̀.
Wàá gba kádàrá, kádàrá òṣì ló yàn tó fi bá dórí ìyàwó márùn-ún. Kádàrá burúkú ni. Nígbà tí Bọ́lá náà tó bẹ̀rẹ̀ tiẹ̀, tí wà àti Bọ́lá jọ bẹ̀rẹ̀ náà, sọmọ pé kádàrá yìí náà ló máa gbà? Wàá tún wọ pé àmú gba kádàrá pé àbọ́lọ̀ ń ṣe báyẹ̀ kó rí nìyẹn. Kádàrá, kádàrá òṣì tó yàn náà ni. Kádàrá òṣì ló yàn lórí ìyá Lọ́ládé tó ń tèédú, ìyá Mọ́níkà, kádàrá òṣì yìí náà ló yàn. Ìyá Aisha, kádàrá òṣì yìí náà ló yàn. Ó tún ti ní nísìnyí, kádàrá náà ló tún parọ́. Anyway, ẹ jẹ́ àwọn máa gbọ́ lọ.
Àti bẹ́ẹ̀ tí màá ti rí kí ẹ̀ àtàbí ẹ̀ máa da láàrin rẹ̀ àtẹ̀tí màá gbìyànjú gbogbo agbára mi bí ẹ lórí pé kọ́ máa rí ìtàn yín nínú kòkòrò.
Ó ní òun gbìyànjú kọ́lọ̀ fóun dùnnú. Ok, bọ́ kí ni gbogbo ẹjọ́ yìí ń ṣe? Èèyàn wá kó ẹrù ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ Ṣakiru pé gbogbo ẹjọ́ tó ń rò yìí, kí ni ìtumọ̀ ẹ̀? Arábìnrin tẹ́ ẹ bèrè pé dúró náà, ṣé gbogbo ẹjọ́ ìṣó ń bẹ̀bẹ̀ ni àbí torí kò yé wa? Ó ní àìrọ́, òun ò bẹ̀bẹ̀ o. Mọ̀ ń gbọ́.
Àtẹ̀tí gbìyànjú lé lórí ọlọ́run kọ́ àwọn tí wọ́n tún ẹ̀ tí wọ́n tún ẹ̀ kọ́kọ́ bẹ́ẹ̀ kó wọ méjì nínú àwọn tó ń tẹ̀ kó lè mọ èyí tí wọ́n ní láti pẹ̀lú ẹ̀. Wọ́n máa ń ní ọ̀pọ̀ nínú àwọn tó máa ń pè wọ́n dárí kọ́mẹ̀, wọ́n dárí kọ́mẹ̀ pé aláàbò lè jẹ́ pé wọ́n dá sáà òkú àlà, òkú àlà òkè ti la àwọn alága ti kó sílẹ̀ ní òṣèlú òde ní òṣèlú òde náà pàdé kan wọ́n ní àfi òkú àtẹ náà kí ló ní dànù.
Ṣakiru, gbẹ́nu ẹ sọ́hún, ó gbẹ́nu òṣì ẹ sọ́hún. Ẹnu ẹ gan ó rùn ju ẹnu aláwẹ̀ lọ, ó gbé sọ́hún. Ṣé àkọ́kọ́ ilé ẹ tó máa dàrú rèé ni? Kí ló dé tó wá pàtàkì eléyìí pé èèyàn kan ò lè ní pé ṣé àkọ́kọ́ tó máa dàrú rèé? Orí ibi yìí náà la jókòó sí. Tí Bọ́lá ìyàwó ẹ tẹ́lẹ̀ náà tó tún ní tó ń sọ fáwọn ọmọ ẹgbẹ́, ṣé rí bàbá yín yẹn, olórí burúkú ni ọ. Kò ń ṣe àkọ́kọ́ rèé, kò ń ṣe nkejì rèé. Kí ló dé tó wá ń pẹ̀ fún ẹjọ́ tó ń rò yìí? Wáì tó fi ń rojọ́? Nítorí kò yé mi. Ẹjọ́ yìí, kí ló dé tó ń rò? Ìwọ tó ti oníkéèyàn máa bógun lọ, ẹni ẹlẹ́ni òkè ṣógun ni ogun ló ní máa bá lọ, ó dà mo ready láti bá lọ. Ó lè ń rojọ́ òṣì, ẹjọ́ òṣì náà ni à ń gbọ́.
Pé manage and manage, àwọn manage ara wa ni náà. Àwọn manage ara wa.
Ẹ wá bẹ̀rẹ̀ pé ṣó ń bẹ̀bẹ̀ ni àbí nítorí kò yé mi. Ó tún ní à ẹ a máa manage ara wa ni now. Marriage is marriage and manage ni wọ́n pè. Imagine, ṣé ó ń bẹ̀bẹ̀ ni? Nítorí ọ̀rọ̀ ẹ̀ ò tí ẹ̀ wá yé mi mọ́ gan. Ẹ máa gbọ́ lọ.
Àwọn manage ara wa ni. Ó jẹ́ wọn tó wá nípa tẹ̀lé ìgbéyàwó.
Ó ní ọ̀rẹ́ mọ ohun tó ju wá rí nígbà tá a bẹ̀rẹ̀ ìgbéyàwó yìí. Ẹni tó ti ó ti tàbùkù arábìnrin yìí ta o. Ó ti jẹ́ ká mọ̀ pé òun lọ́kọ ẹlẹ́nkẹfà. And the same person náà ló ń sọ pé a máa manage ara wa ni. Ó ní ó dẹ̀ mójú ohun tó ju wa rí nígbà tá à ń ṣègbéyàwó ẹ, nígbà tá a bẹ̀rẹ̀ ìgbéyàwó yìí, torí pé ẹ̀tàn ló fi bẹ̀rẹ̀. Ó mọ ìgbéyàwó, ó mọ purpose ẹ̀. Òun ní pé ìgbéyàwó lórí green card ni.
À ń ṣọ́rántí lára ẹ̀tàn tó tún fi bẹ̀rẹ̀ ní pé lọ́dún náà lọ́hùn nígbà tó jẹ́ arábìnrin, ó ti bí òkìkí, ó tún wá sọ fún pé wọ́n ní òun máa bí ọmọ kan, ọmọ olókìkí ni. Ṣọmọ pẹ́tàn ni owó èyí tó wá bí sílẹ̀, òun tag yẹn as òkìkí China, pé original kan wà, òkìkí Amẹ́ríkà ó ń bọ̀. Ó fi gbé arábìnrin yìí mọ́ra, ó gbé sórí ẹ̀tàn ni. Anyway, ẹ jẹ́ àmà gbọ́dọ̀.
Ọmọ advice ẹni, ọmọ advice ẹni tó sọ̀rọ̀ bá jẹ́ bàbá rẹ̀ really quick. Kò sí òyìnbó fẹ́ kó lọ́mọdé pé tó máa yá ọmọ àwọn aráàlú pé ọ̀pọ̀lọpọ̀ sọ fún ẹ.
Ẹ dúró, dúró, ọkọ lọ́wọ́, dúró. Àwọn mélòó ló tiẹ̀ fẹ́ rántí náà àwọn obìnrin yìí? Ó ní eléyìí máa rántí, ó ní Bọ́lá máa rántí, ìyá Nàbílà ó ní ó máa rántí, ìyá Mọ́níkà ó ní ó máa rántí, ìyá Ọlọ́ládé ó tún nìyẹn náà máa rántí. Mélòó ló fẹ́ kó rántí nu gbogbo wọn? Ẹlẹ́jọ́ òṣì kọ́ rojọ́ rojọ́ rojọ́. Èèyàn wá kó ẹrù, ẹrù ni èèyàn wá kó ẹrù. Ṣé èèyàn lè wá kẹrù kó ike ẹjọ́ pọ̀ tó yìí? Ṣé bí nǹkan tó bá ní àpé àmà kẹrù ẹ̀ máa kẹrù ẹ̀, ó tún jà sáwo, òun jà sáwo ọmọrogùn, ó tún jà sí fíríjì tí ẹni ẹlẹ́ni fowó ẹ̀ rà láìkú ẹ̀, ó tún jogún ẹ̀. À ń gbọ́.
I'm not saying that. But don't record, you can't see it on. Anyway, it's not to them. But I wanted to say that àwọn tí wọ́n ń tọ́ ẹ̀ yẹn, wọn ní wọn ní wọn ní wọn ní ìfẹ́ pẹ̀lú ẹ̀. Kò sí ẹnìkan tó máa gbé kí tó ń bá bẹ̀. Oníkálukú bá lè jẹ́ ara wọn. Everybody bá lè jẹ́ ara wọn. Ṣé ọmọ kéde kì í ṣe ọkùnrin tí wọ́n lè láì ní owó òkèèrè?
Nígbà mú gbogbo kìíní ilẹ̀.
Ìbọn lè dé ìwọ́n ní àti
Ṣárí èyí tá à ń play yìí tí mo play yìí, mo ní gbogbo fídíò ẹ̀ mo ní. Ọ̀kọ́lọ́mọ, ọ̀kọ́lọ́mọ, mo sọ fún ẹ pé a jọ ń lo fóònù ẹni orógbére mò ń ṣe, gbogbo fídíò ẹ̀ ni mo ní. And ọ̀kọ́lọ́mọ ṣe nǹkan kan ní àná, bóyá nítorí pé kò ní ìyá ni kò ṣe máa value ìyá. Ṣe mọ̀ pé tí ò bá ní ìyá mọ́, ó ṣeé ṣe kó má mọ value ìyá. Tí wọ́n bá ní ó rí dínkù ìyá Ajakudi, ó rí dínkù woman yẹn. Nínú fídíò kan, ìyẹn tiẹ̀ tó màmá yẹn tún sọ pé yé record mi mọ́, kò gbọ́ o. Ẹ wo bó ṣe di fóònù méjì ló dì mọ́. Ẹ ṣáà rí ń bẹ̀ yẹn tó ń record. Eléyìí sọrí ìwọ obìnrin tó o bá kọ̀ fẹ́ bá Ọ̀kanlọ́mọ sùn wẹ̀, ṣùgbọ́n ìwọ tó o bá ní o fẹ́ fẹ́, àdánwò ló fẹ́ o. Obìnrin kejì rí lórí social media tó bá ní Ọ̀kanlọ́mọ ló fẹ́ fẹ́, àdánwò ló fẹ́ o. Obìnrin kejì rí. Ẹ ó wà local gan, very local boy. Well, èmi ò ní blame. Nígbà míì wà, èèyàn máa ń wọ one chance, one chance ní Ọ̀kanlọ́mọ. Ìyàwó tí ó fẹ́ tẹ́lẹ̀ nǹkan tá à ń sọ náà nìyẹn. Èèyàn lọ kọ́ ẹ̀rọ ẹ̀, ó dẹ̀ ń ṣe wáàsí. Ẹ ṣe láwọn tí báyìí, ibì kan lẹ ti bẹ̀rẹ̀ o, ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ o, ibi yìí ni o. Ó mọ̀ pé ibì kan lẹ ti bẹ̀rẹ̀, ó dẹ̀ ń òun use àwọn ọmọ ẹ against ẹ. Mo rí ẹ ní àná tó ní oúnjẹ pé ẹ rí i pé o tọ́ àwọn ọmọ ẹ. Ṣákìrù wọ́kọ́ ló tọ́ wọn. Tí wọ́n bá ní àwọn ọmọ yẹn mọ oúnjẹ sè, wọ́n mọ oúnjẹ sè ẹ́. Arábìnrin tó tọ́ wọn ni. Pé àwọn ọmọ yẹn máa kọ́ ra menstrual pad láyé, arábìnrin tó rà fún wọn ni. Ṣùgbọ́n nígbà tó ń bú arábìnrin, ó ti gbàgbé gbogbo yẹn. Ó gbàgbé gbogbo yẹn. Ó ní ó fẹ́ bọ́gun lọ. Ṣé ìwọ hùwà dáadáa sí ló ṣe fẹ́ fi ẹ́ lẹ̀ ni? Ó hùwà dáadáa sí, ìdí tó fẹ́ fi ẹ́ lẹ̀ nìyẹn. Bó tẹ̀ yẹ pé arábìnrin yìí tún ju ẹ lọ, ọdún tó fi ju ẹ lọ ó tún pọ̀ o. Wàá tún sọ̀rọ̀.
Sí bí ìgbà tó ọ̀rọ̀ tó máa ń sọ sí gan, o ò lè sọ̀rọ̀ ẹ̀ sí Nabila, o ò lè sọ̀rọ̀ ẹ̀ sí. Ó wá ń record, ṣòkòtò ẹ̀ tún jábọ́ díẹ̀. Kẹ́yìn májì kéèyàn máa record sí kí ṣòkòtò tún máa jábọ́ díẹ̀. Ah, mo rí irú ọ̀kan lọ́mọ rí o. Irú eléyìí sìn lára ẹ̀ ní ṣé lè la play lánàá wọ́gbọ̀n lára ẹ̀ lélẹ̀.
Eléyìí, ó ní. Gbogbo nǹkan tí mo sọ. Láti ọlọ́pàá mú ìní láti gbénu lé. Mo ti sáyìn rẹ̀. Mo ṣì ń gbénu lé. Mo ṣì ń gbénu lé. Nígbà àwọn àwọn mi níbo níbo ló ti ń ṣe yẹn? Wà á ní kí n fún ẹ níbo ló ti ń ṣe yẹn? Gbogbo nǹkan mi ni mo rà.
Èèyàn fẹ́ kó ẹrù ẹ̀, ó ní kó lọ gba court order. Gbàtọ́ ń ṣe pé ilé tẹ́ ẹjọ́ wà ní kò sí restraint order fún pé kò lè délé yẹn, right? Ó yẹra fún ẹ pé tó bá yẹ òun, òun á wá kó ẹrù òun. Ó ní kó lọ gba court order lọ́ọ̀dà lórí kíni? Ṣé láti counter restraint order ni? Ẹ ń ṣákìrù, à ń gbọ́. Arábìnrin yóò kó ẹrù ẹ o. Nǹkan tó ń sọ yẹn, ó ń sọ sí recording. Á lè dàbí ẹni pé arábìnrin ń kó ẹrù ẹ ní, kò kó ẹrù ẹ o. Nínú àwọn audio kan àbí fídíò kan, ọ̀rọ̀ lọ́wọ́ tún padà, ẹrù tí ń tán lè. Àwọn béèrè pé ẹrù tó ń tán lè yẹn, ṣé wọ́n ló ní? Èèyàn tó ní ẹrù náà ń fẹ́ kó nǹkan òun, òun pariwo ẹrù ń tán lé. Ṣé wọ́n ló ní àwọn ẹrù yẹn? Wọ́n ló rà ní? Ṣé àtó dàbí ẹni pé ẹjọ́ rà ni? Kádèmí ni woman yẹn, kádèmí ni, kádì mo èmi ni woman yẹn ni. Mo bá ní ká gé sí méjì pé ìwà agbápá kan, èmi agbápá kan ni. Ká ní èmi ni woman yẹn, a máa pín sí méjì. Fíríjì tó fọwọ́ ẹ̀ rà, ó ní nítorí pé èmi mo gbọ́rọ̀ ẹ̀rí níṣẹ́. Ẹ ra fíríjì, ẹ wá pé bàbá alágbájá, àmúra fíríjì kan Lagos, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi gbé, torí ó ti wá bẹ gbé wọlé yẹn. Ọ̀kan lọ́mọdé ni ẹ arábìnrin yìí ni, ah, èmi mo ra fíríjì mi. Ó ní ẹ èmi mo gbé wọlé. Ó ní ó tún sọ pé òun lòún gbé wọlé, so ìtorí ẹ̀ kò lè gbé lọ. Ọ̀kan lọ́mọ òrírù tiẹ̀ rí o, mọ̀ ń gbọ́.
Gàmá ẹ ti padà gbogbo ẹ̀rù, mo sì ní right láti gbénu lé. Mo sì ní right láti gbénu lé. Mo sì ní right láti gbénu lé. Àti divorce, ó dẹ̀ ti gbà kọ́ sọ̀dọ̀.
Ó ń ṣe after divorce o, wọ́n ti divorce o, wọ́n ti divorce. Bí ẹ bẹ́ẹ̀ ni bí Lizzy náà ṣe máa ń pariwo àdàbí lórí irọ́ nìyẹn. Nǹkan tá dàbí ẹ̀ ò fi ṣiṣẹ́ nìyẹn, torí àwọn ilẹ̀ ọ̀gẹ́rẹ́ tó máa ilẹ̀ ọ̀gẹ́rẹ́ gẹ̀lẹ̀ rè òun fẹ́ rọ́ kí àwọn lọ sọ́dọ̀ ilẹ̀ ọ̀gẹ́rẹ́ kó dẹ̀ máa parọ́ fún. Báwo ni ilẹ̀ ọ̀gẹ́rẹ́ kó mọ̀ pé irọ́ ló ń pa? Imagine kéèyàn lọ bá ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ń sìn pé, ah, PMP owó monetization mi ò gbà o, ah, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ bá mi ṣe báyìí. Ṣé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ máa dáhùn? Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ náà ò ní dáhùn. Ẹ wá wo, imagine, ọkọ lọ́mọ ń parọ́, ó dẹ̀ tún lo àdàbí. Ó ti wo Lizzy bàjẹ́. Tí àwọn máa ń lo àdàbí sí àdàbí àdàbí, ṣé mọ̀ pé tó bá ń wo Lizzy gan, Lizzy Anjorin, tó bá ń wo gan, ṣé mọ̀ pé the word àdàbí yẹn, ó dẹ̀ máa unconsciously, ó dẹ̀ máa wo orí ẹ̀. Tí àwọn náà bá ṣe nǹkan, wàá máa sọ àdàbí àdàbí yẹn tó bá ń wo gan. Má gbọ́ lọ.
Torí tí o bá máa kó àwọn tí o rí tí o bá kó àwọn àtàkì ó lè fún àwọn ẹlòmíràn àtẹ̀yẹ.
Ẹ wẹ̀ wò, tí o fi lọ sí ọ̀pẹ, àwọn fi mi lọ.
Ó ní tó o bá máa kó àwò, máa gbọ́ ọ̀rọ̀ yẹn o.
Àwo ló ń jà sí o. Nínú fídíò kan àlàǹgbà, ó ní kò lè kó gbogbo àwo yìí lọ. Ẹ a máa pín ní, a máa pín ní. Ó tún pín àwo tí arábìnrin yìí ní òun rà, ó rà fúnra ẹ̀. Ẹni ẹbí mo ní nǹkan mi. Ó ní àwọn ò lè kó gbogbo ẹ̀ lọ́bẹ̀ yẹn. Ilé tí ń dawóró, ilé tí ń dawóró. Ó wà ní a máa pín ní, a máa pín ní. Anyway, ọ̀pọ̀lọpọ̀ ò ń bọ̀, má gbọ́. Òun kọ́ ló ní àwọn ẹrù tó ń tọ́ka sí yẹn. Àwọn ẹrù yẹn náà, òun kọ́ ló ní o, òun kọ́ ló ní o. Bọ̀ ó kàn ń wo pé ah, arábìnrin bá kó gbogbo nǹkan tó wà nílé, ó kó bẹ́ẹ̀dì, ó kó TV, ilé ti tán. Ó wá fi wèrè pọ́ọ̀tì ẹ̀ pé àwọn ò lè kó gbogbo ẹ̀, ṣe máa kó gbogbo ẹ̀. Anyway, ẹ jẹ́ àmọ́ pẹ̀lú. Ẹ wo bó ṣe ń jà, ẹ wo bó ṣe ń jà sí abọ́ àwo. Abọ́ àwo ló ń jà sí yẹn o. Ọmọ Ṣakiru, abọ́ àwo ni o. Tó yẹ pé wàá tẹ̀ wò pé ó tẹ̀ máa kó lọ, wàá dẹ̀ bọ́ sí ṣé ìbọ̀lẹ̀, ṣé Walmart rẹ̀ ń pè, wàá rà wọn tó pátápátá, wàá rà ẹyọ kọ̀ọ̀kan $5. Ẹ wo bó ṣe ń jà sí abọ́. Ó ti jà sí fíríjì, ó jà sí eléyìí. Ah, fíríjì méjì ló wà ní, ó lè gbé lọ, ó lè gbé lọ. Ìyẹn ni ó da. Ẹ̀hún lè fi rí arábìnrin pé ṣé o sì fẹ́ fíríjì àbí kí n máa gbé nǹkan mi lọ? Ó ní ṣé o sì fẹ́ àbí máa gbé nǹkan mi lọ? Ara ìlú ti ìjòkó lọ gba court order. Ṣé tó bá gba court order, gbogbo nǹkan tó ń kó yẹn, ṣé kò ní kò ní? Kí ni purpose court order? Ṣé ẹ ti gbé nǹkan kan wà tí restriction kan wà? Ẹ Ṣakiru, ṣé ẹ ti gbé nǹkan kan lọ tí restriction kan wà lórí nǹkan tó ń kó yẹn ni? Kò sí restriction bẹ́ẹ̀. So why tó fi wá ní ìdí court order láti kó ẹrù ẹ̀? Kò ní ìdí court order. Orí ẹ̀ ò pé. Ká ní wọ́n rán ẹ lọ́lẹ̀wé ni, wàá mọ̀ pé kò ní ìdí court order. Court order for what? Ẹ́ ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ nínú yín wà, ẹ máa ní ẹ̀ka kéwú, ẹ̀ka làákàyè. Mùmú yìí ló ń dàrẹ́ ti gbogbo yín. Nínú yín wà, ẹ máa ní ẹ̀kàwé, ẹ̀ka làákàyè. Mùmú yìí ló ń dàrẹ́ ti gbogbo yín. Anyway, èmi kàn mo kàn ní wá sọ eléyìí ni. Tó bá tún dọ̀la, àtúgbè mi wá lórí ọ̀rọ̀ Ṣakiru. Ṣakiru, Ṣakiru, Ṣakiru ò ń ṣèyàn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń tẹ̀lé, ẹ mọ̀ pé kò ń ṣèyàn, ẹ mọ̀, right? Tẹ́mi bá kàn ń sọ nǹkan tẹ́ ẹ ti mọ̀, mo tún sọ fún yín. Anyway, so ẹ jẹ́ a máa lọ báyìí, kò yẹ ká pẹ́ ń bì torí káwọn èèyàn lè sùn. Á tún padà wá lọ́la. Orun rẹ̀ la ó sùn o. Ó dàárọ̀ o.
A sitting head of state in Nigeria sold it to himself and his friends this hotel. But I can assure you, at the right time, the Nigerian people will collect their assets from those who have cornered them. So, in September last year, NEITI, a government agency, disclosed to Nigerians that a few oil and gas companies are owing Nigeria by way of royalties and taxes $6.17 billion and 64 billion naira. Nobody has denied the figures. If that money was collected, the federal government will have taken no less than $3.5 billion going by the revenue allocation formula. But what has happened? I think 2 months later, the president went to the National Assembly and got the fiat of those gentlemen and ladies to take a loan of $2.1 billion to fund the 2025 budget.
Ṣé ẹ gbọ́ bọ́jẹ́tì 2025? Okay.
But the president is taking a loan, mortgaging the future of Nigeria and even Nigerians yet unborn.
Ayodele, this may also interest you.
Ah, Nigeria my country.
A few oil companies, we call them the IOCs, are only. I have read the tax reform bills, and I want to say without any fear of contradiction that the efforts are merely scratching the surface. We're not addressing.